Ìlú ló lọ́rọ̀. Ẹ̀tù lónìí ìbọn kété ló méjì ká ló lẹ́wù. Lájà bá di ooo, lájà bá dìde olùkọ́ àgbà apàtẹ ìtàn mọ́kúta. Bọ́bá dọ̀jọ́ èrè, bọ́bá dọ̀jọ́ èrè o, ẹ̀ránṣẹ́ pàtàǹbàrí, bọ́bá dọ̀jọ́ ọ̀gbẹ́ ẹ̀ránṣẹ́ polo olóògùn. Bọ́bá di kásọ̀tàn káyọ̀nà náà ṣẹ̀dálẹ̀ ìtẹ̀lú tó jẹ́ ti Yorùbá. Olójó wa o, olójó wa làárọ̀ sọ wá lájà bá sọlùkọ́ àgbà ni ẹ máa gbọ́. Lórí ètò yìí, ètò wa, Orísun, Orísun, Orísun náà ni Orísun wa ò ní gbẹ láéláé o.
Tó ẹ tún kó alẹ́ o, mo sì kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò tá a ti ń pọ̀ òǹgbẹ rẹ̀ láti bí odidi òṣùpá kan, oṣù kan gbáko. Òun náà ni ètò Orísun ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó ní máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì kí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, mo máa ń ṣe ní ìwúre yìí pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Mo wá kí olóòtú mi, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì, tó tún ṣe gíwá wa ní Sobi FM. Mi àmọ́ wípé tèmi di méjì lọ́dọ̀ olóòtú mi. Pẹ̀lú mo kí amójú ẹ̀rọ mi ní alẹ́ tòní, Khadijat Mustapha. Èmi nìkan kọ́ ni mo wá wà nínú kulu, Ọláyínká Àlàbí ó ń bẹ pẹ̀lú mi nínú kulu. Ìgbàgbé o, bàbá ẹnjìníà Isiaq Ọlápàdé. Bákan náà ni mo kí DJ Click, àwọn ọ̀nà tó ṣe pé wọ́n máa ṣe sí wa lára títí di ọ̀gànjọ́ òru dilẹ̀ mọ́gbẹ̀rẹ́. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Lájí Abbas pátá, olùkọ́ àgbà láti ìlú Ìlọrin tó fi kárí ìpínlẹ̀ Kwara, Kogi, Niger wọ Àbújá wọ Kaduna. Mo kí gbogbo àwa ti Èkìtì, mo kí gbogbo àwa ti Oǹdó, Ọ̀ṣun, mo kí tàwa gbogbo àwa tọ̀yọ́, Ògùn àti ti ìpínlẹ̀ Èkó. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ò lókè òkú pátá ní orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn ní USA. Bákan náà mo sì kí ẹ̀yin ti ìlú London, Ukraine ni mo kí ẹ̀yin ti Dublin ni mo kí ẹ̀yin ti Germany, ìgbàgbé ẹ̀yin ti Dubai, mo kí ẹ̀yin ti Cairo ní Egypt, mo kí ẹ̀yin ti Mali, Ghana. Bákan náà ni mo sì kí ẹ̀yin ti Abidjan, ìwà gbàgbé ti àwọn ti Gabon. Bákan náà ni mo wá kí àwọn ti Benin Republic. Mo kí yín o torí pé ní gbogbo oṣù kan àtẹ̀ránṣẹ́ tí mò ń gbà lójoojúmọ́, à bàbá o, bàbá kí ló adé àwọn ọ̀gbọ́n yín. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ìríta arígún ìlàsẹ̀ ń ta lọ́fà, torí pé Yorùbá ní pé tí ìkòkò ṣe su ẹnìkan ò ní gbọ́, àmọ́jọ́ tí odó bá bẹ̀rẹ̀ sí ní wá gún yẹn tiẹ̀ o, ìlàríwó ọ̀tá, torí wípé gbogbo nǹkan ló nílànà o, ló sì ní ètò. Ẹ mẹ́jà fi ojú ọlá, ẹ mẹ́jà fi gbolẹ̀, torí wípé kò sẹ́mi mú bẹ̀ ń. Yorùbá ní ẹni bá mọ iyì wúrà ìní à ń tà á fún. Àkọ́kọ́ mọ̀ kọ́ kí bàbá mi Ọ̀nìrìsà, bàbá ń bẹ ní orílẹ̀-èdè Brazil lọ́wọ́lọ́wọ́. Bàbá ń bẹ ní orílẹ̀-èdè Brazil, wọ́n sì fún ẹ ní àmì ẹ̀yẹ. Mọ̀ torí pé àwa ẹ̀ ṣe oríṣi Ọlọ́run ọba ni, àwa ẹ̀ ṣe ń tẹ́ wàá máa já èrí fún àwọn èèyàn. Ó yẹ Kẹ́mi gan wà ní orílẹ̀-èdè Brazil lọ́wọ́lọ́wọ́ báyìí. Láti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti pè mí pé tó nígbà bàbá ń bọ̀ àwọn fẹ́ kí èmi náà wá, àmọ́ mo sọ fún yín pé ó ti yá, ó ti bọ́ sí pàjáwìrì jù fún mi nígbà mo gbọ́ ó ti bọ́ sí pàjáwìrì jù. Ìyọ̀n ní bí ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn ẹni wọ́n pè mí pé olùkọ́ àgbà gbogbo tẹ́ lò àtowó tíkẹ́ẹ̀tì ni àti gbogbo ẹ̀ ni. Mo ní ìwádìí tẹ́ ẹ fẹ́ kí n ṣe nípa ìbáṣepọ̀ bóò ni àwọn ọmọ.
Nàìjíríà, báwọn ọmọ ẹ̀yà Yorùbá bó wọ́n ṣe gbilẹ̀ nílẹ̀ Brazil. Mo ní gbogbo tẹ́mi ọba ṣèwádìí o, ìyẹn ṣe nǹkan mi súkẹ́súkẹ́, kì í ṣe pé mo fẹ́ gbafẹ́ lọ bí kò sí pé mo fẹ́ lọ tọpinpin, mo fẹ́ lọ ṣe ìwádìí. Torí náà mo kí bàbá wa Onírìṣà. Nígbà tá a bá dẹ̀ lọ ní ìparí ọdún á kéde rẹ̀ fún wa. Bákan náà ni mo wá kí bàbá mi Olúwo tilẹ̀ wo, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwa. Kábíyèsí ṣe ń tọ́jọ́ mi lójú torí pé nínú àwọn ọba tá à ń rí tá a fi ń tọ́ka sí ọba ẹni ọba Olúwo wà. Wọ́n ra irinṣẹ́ àwọn nǹkan èlò nǹkan ìlera sí àwọn ilé ìwòsàn. Bàbá yìí wá kó fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní àná. Àwọn irinṣẹ́ tí wọ́n sì rà ó jẹ́ ₦1.5 billion, ń sọ pé mílíọ̀nù, pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Canada. A rí pé bàbá ìgbó orílẹ̀-èdè Canada dáadáa. Ìdínú tó máa ń fi àwọn ọba joyè, ẹ lo àǹfààní yín, ẹ lo owó yín sí àárín ìlú ni, kì í ṣe pé kẹ́ ẹ máa wá máa gbalẹ̀ onílẹ̀, kẹ́ ẹ máa jogún kógún àbí kẹ́ ẹ máa wàkiwà. Torí pé nínú àwọn ọba tí kì í talẹ̀ onílẹ̀, tí kì í gbalẹ̀, ọba Olúwa àtẹ̀ tó máa sọ pé ẹ̀yin èèyàn yọ ọmọ ìwé ẹ má talẹ̀, ẹ máa gbé ilẹ̀ yìí yá fún àwọn èèyàn nítorí pé yóò dùn yín lọ́jọ́ iwájú. Torí náà mo kí bàbá wo Olúwo tilẹ̀ wò fún nǹkan tí wọ́n ṣe yìí, torí pé ọjọ́ mi lójú, ọjọ́ mi lójú púpọ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba àwọn ìjòyè ti ń dùn hàn lọ́dọ̀ ìjọba pé kí ni ìjọba ó fún wa. Ibẹ̀ ni odidi ọba kan ti wá gbé nǹkan tó ṣe pé ₦1.5 billion tó gbé lẹ̀ pé fún ètò ìwòsàn ìpínlẹ̀ Ọ̀ṣun, kìí ṣe ní Ìwó nìkan o. Torí náà mo kí kábíyèsí ọba Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà. Gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ yìí pé abala méjì ni abala ètò Orísun. Abala àkọ́kọ́ ni abala àmọ̀dájú tá a ti máa sọ fún wa nípa àwọn nǹkan tó ṣe pé nǹkan àmì àbí àwọn nǹkan tó ṣe pé àsìwí ọ̀rọ̀ ni, àsìgbọ́ ọ̀rọ̀ ni, àbásìpa òwe, àbáwọn nǹkan tó ṣe pé nǹkan ìyanu ní ilẹ̀ Yorùbá àti kárí ìpínlẹ̀ Kwara. Abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ fún wa o nípa ojúlówó ìtàn tó kún fún ìwádìí tí kìí ṣe àlọ́, tí kìí ṣe àlọ́. Mo dúpẹ́ ò, ìdí nìyí ló ṣe pé láti ilẹ̀ dé òkè òkun ni wọ́n ṣe ń kan sára sí iṣẹ́ ọpọlọ. Kódà torí pé kò síbi tá a fẹ́ yẹ sí ni àwọn iléeṣẹ́ pàtàkì kan lókèèrè àti bá wọn dé òwò pọ̀, àmọ́ torí síbẹ̀ náà a gbọ́dọ̀ fi èyí tá à ń ṣe láwọn iléeṣẹ́ rédíò ní abẹ́lé àlefílẹ̀, torí pé èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Ìta bá sì ń ṣe ká múra sí i ni, ká máa ṣe tọkàntọkàn àti ti ẹ̀mí tẹ̀mí, torí pé gbogbo iléeṣẹ́ láti ìpínlẹ̀ Kwara wọ ìpínlẹ̀ Èkó, gbogbo iléeṣẹ́ rédíò tó ń bẹ ó lé ní igba 200 dáadáa. Kò wá sí ìpínlẹ̀ kan níbo láti ìpínlẹ̀ Kwara wọ Èkó wọ ìpínlẹ̀ Oǹdó ni tí wọ́n èyí tí wá pè mí pé tó àwọn iléeṣẹ́ rédíò kò sí nípa olùkọ́ àgbà afẹ́kẹ́ wá ṣe ètò, ẹ máa bọ̀ ń bí, ẹ máa bọ̀ ń bí. À èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn wọn. Gẹ́gẹ́ bí mo ṣe wá máa sọ ní abala àmọ̀dájú, èyí tí màá fẹ́ yànnà fún alábẹ́lá àmọ̀dájú ni ìwádìí ìjìnlẹ̀ gangan tí olùkọ́ àgbà gbé ètò rẹ̀ lé lórí, torí wípé mọ̀sọ́lẹ̀ kan pé bí ìkòkò bá ń ṣe iṣu ẹnìkan yìí gbọ́ ìjọ tó bá fẹ́ gúnyán ìlàríwọ́ ọ̀tá. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ètò ó yàtọ̀ sí ètò. Ọ̀tọ̀ ní ètò pé ká jókòó ká rí ìròyìn gbà lórí afẹ́fẹ́ ẹ̀rọ ayélujára bí ajere, ká sì sáré dàálẹ̀ ká gbé síta, ó lè já ìròyìn o. Ọ̀tọ̀ ní pé ká ka ìwé ìròyìn kó ṣe wípé ìwé tí àwọn iléeṣẹ́ akọ̀ròyìn kan bá ṣe wàhálà kọ táwọn bá mú wá fún wa làwa náà sọ pé a fẹ́ tútẹ̀ fún àwọn aráàlú. Ọ̀tọ̀ ni pé ká wo bóyá àwọn ẹ̀rọ dìkódà wa ni ká ríròyìn ń bẹ̀. Àmọ́ ọ̀tọ̀ wa ni ìwádìí ìjìnlẹ̀. Ìwádìí ìjìnlẹ̀ a máa náni lówó, a máa náni ní wàhálà, a sì máa rọ́ni ní àforítì gidi gan, torí wípé ìtàn ń ló léwu jù nínú gbogbo ọ̀rọ̀. Tó o bá sọ ìtàn èèyàn, mo ti sọ fún wa rí, àwọn èèyàn wọn ò wọn àìkógìrì àìgbárùkù tẹ tí bá ń ṣiṣẹ́ ọpọlọ. Bá a ṣe ń ṣe wàhálà ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ tó ṣe wípé wọ́n ní agbára àsọgbọ́dá o, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, ọ̀nà ní ọyẹ agbówólẹ̀, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún yín. Àwọn òyìnbó ń ṣe o, wọ́n ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tẹ́ ẹ bá wo àwọn iléeṣẹ́ míì, irú ẹ̀ ni wọ́n kásà lọ́dọ̀ wa, àmọ́ tí wọ́n wá ń lò ń lòkulò, wọn á ní wọ́n fún àwọn kan ní aṣojú iléeṣẹ́ kan, ambassadọ̀ iléeṣẹ́ kan, irú Sobi FM ní ìṣe ìfàpèjúwe, ambassadọ̀ Sobi lélẹ́yìí, iléeṣẹ́ ò gbé owó fún un, wọ́n sì kó àwọn nǹkan fún un tí wọ́n máa lò. Wọ́n ń ṣe fún àwọn tó ń ṣiṣẹ́ ọpọlọ.
láti fi lè ràn wọ́n lọ́wọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń bì ọ̀nà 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 ọ̀tọ̀ ni wọ́n gbé gbà, tó yẹ pé kò sì ṣe àǹfààní fún àwọn tó ń ṣiṣẹ́ ọpọlọ. Tí àwọn òyìnbó bá wá rírú èèyàn bẹ́ẹ̀, wọ́n ó dìde sí. Àmọ́ lọ́dọ̀ tiwa, àwọn ọmọ wò. Àmọ́ ẹ jẹ́ ká wá gbé ìtàn kan nípa ìdílé kan tí ò rí bẹ́ẹ̀. Wọn ò lè fi 10,000 ṣe àtìlẹ́yìn fún ẹni tó ń sọ ìtàn, àmọ́ wọ́n lè fi mílíọ̀nù 10 pe ẹni tó ń sọ ìtàn lẹ́jọ́ pé ìtàn wa pa nǹkan ló ṣe gbé. Ìdínú tí mo fi gbé lórí ìwádìí ìjìnlẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láti gbà mo ti wá ń bá a bọ̀ náà láti orí online ni tó ta fi bọ́ sórí rédíò. Àwa gba ìwé ilé ẹjọ́ rí àbí kẹ́nìkan sọ yí pé gbẹnu sọ̀hún nípa ń tọ́ ń sọ̀hún. Ń tọpinpin dáadáa, ń sì rí nǹkan fi ẹsẹ̀ lé lórí ìtàn. Kí n tó lè parí ìtàn ìlú kan, ìgbà míì mo máa ń pòyì ìlú mi bí ẹ̀mẹrin ẹ̀ márùn-ún tó ṣe pé a máa náni lówó, a sì máa náni wàhálà. Tá a bá lọ sáwọn ìlú míì, a lè má bá ọba, a lè má bá ìjòyè, a sì tún padà lọ pé tó àwa mọ̀ nígbà tá a kú ló ń kẹ̀rọ yín lọ́wọ́ tá a sì mèèyàn ń bẹ̀, a máa fẹ́ ṣe iṣẹ́ ìwádìí ọ̀kan nu. Iṣẹ́ ọpọlọ, iṣẹ́ ìwádìí wa kún fún ọpọlọ. Lẹ́yìn ìgbà tá a bá tó wá kó o gbẹ̀ jọ tán, ó wá gbà pé ká jókòó ká tún gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ gẹ́gẹ́ bíi tí àáfàá àgbà onímọ̀ lágége bàbá wa Sheikh Adam Abdullahi Lọ́rin sọ. Bàbá ní wípé ẹni tí ó sọ ìtàn wá dàbí ẹni tó lọ wa góòlù tútù. Nígbà bá wa góòlù tútù tán tó ń ti yèpẹ̀ ti yèpẹ̀, ó wá ní irinṣẹ́ táwọn àwa wúrà tí wọ́n fi wá gbọn erùpẹ̀ kúrò lára wúrà. Lẹ́yìn ìgbà bá gbọn erùpẹ̀ kúrò lára wúrà, wọ́n ó tún wá gbé sórí òṣùwọ̀n yún skéèlì yìí pé sọ́tẹ̀wọ̀n àbófúyẹ́. Nígbà ẹ̀yún èyí ó tún wá jókòó bọ́rọ̀ ẹni tí ń ṣe ìwádìí ìjìnlẹ̀ sí nínú ẹni tí mo fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ bálà káyè mu. Ẹnìkan ju ẹ̀wọ̀n chain ọba jù wà ńlọ́ba náà rú ní bá ń gun lóòkè ní bá ń gun lóòkè. Àlọ́ ànánù kò wọlé lọ́dọ̀ àwọn òní torí pé ní ilé ayé tá a wà yìí, àwa wà lórílẹ̀ ayé, ibì kan pé tá à ń pè ní òréré. Ìdí ń jẹ́ òréré tí kankan tí kódà bí odidi plane bá fi lè dé ibi ààyè òréré, yóò máa lọ láfẹ́fẹ́ ni, kò tún lè wálẹ̀ mọ́ láyé láyé. Èyí kò sì sí mímí kan bẹ́ẹ̀ àfi àwọn tí wọ́n bá ń gbé afẹ́fẹ́ àgbà sínú, èyí tá a pè ní ọ́síjìn, tí wọ́n bá gbé nìkan ni wọ́n lè ráyè kọjá ní ààyè òréré. Torí náà ìwádìí ìjìnlẹ̀ nu ẹnìkan ó wọlẹ̀ nígbà tó wá jagunjagun lọ́wọ́ àjẹsẹ̀ mọ́lẹ̀ ní bá ń wọlẹ̀ ní bá ń wọlẹ̀. Mo sì ti sọ ní sì tún sọ fún wa lọ́jọ́ iwájú èèyàn mẹ́rin tí wọ́n lọ wọlẹ̀ tó ṣe yí pé àpàwọ̀ àmọ́ ibi tí wọ́n sin wọ́n sí. Irú ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Wọ́n pọ̀ bámbámbámbám nígbà mo sọ ìtàn ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ tí mo parí ìtàn Ọ̀rànmíyàn. Torí náà iṣẹ́ ọpọlọ, torí tó bá yá kọ́mọ̀dé pé àgbúrò Lájí Abbas lórí afẹ́fẹ́ mọ́. Iṣẹ́ ọpọlọ, ẹ jẹ́ káwa náà ó dìde sí o. Gbogbo àwọn tọ́rọ̀ kàn tó fi mọ́ àwọn aláṣẹ wá ń bì ní o, àtàwọn aráàlú ni bó ṣe rí nù. Torí wípé mo máa ń sọ iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń ṣe, èyí ṣiṣẹ́ oníṣẹ́. Tó ẹ wá kó àbọ̀ sí abala ìwádìí ìjìnlẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìtàn tí mo fẹ́ sọ, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n torí ìdí kan mo wá padà, mo wá fẹ́ sọ ìtàn tí ó gbà mí ní ọ̀sẹ̀ 4. Tí n bá sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ lónìí, mo wá fi ṣe ìdágbére ni gẹ́gẹ́ bó ṣe wù mí o. Mo wá fi ṣe ìdágbére ni. Àmọ́ mo wá padà ǹsọ́mọ́, mo wá fẹ́ sọ ìtàn sọ pé ọ̀sẹ̀ 4 la fi sọ. Iná ni ìtàn kẹtọ́ ṣe yí pé orúkọ rẹ̀ milẹ̀ tìtìtì, olórin fi kọ orin, ó sì fi dá àṣà. Ọmọ ìlú wo tiẹ̀ ní akọni tí mo fẹ́ sọ ọ̀rọ̀ rẹ̀ gan bo láti bí gan òjé mọbi tá à ń lọ.
Ọyá ẹ jẹ́ ká kí wọn lálẹ́dẹ̀ Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Ọyá ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú ti sóòlù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ ta sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá pọn ní? Kọ́ba aládé ó lè rí òun jẹ ní. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má jẹ ọmọ àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́ tí ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ tó gun ó tó jà níbẹ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn akọni nílẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ nípa èèyàn tó ṣe pé ọmọ ọlá ni, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó ṣe wípé orúkọ wọn ò lè parẹ́ nínú ìwé ìtàn, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tán láyà Jẹ́ akíkanjú tó mètè ogun tó sì lè jagun tó ṣe pé gbogbo ogun tó jà láyé àjàṣẹ́ ni. Ọ̀kẹ́ pàtàkì lákọni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Mo ti ń rí akọni o, mo sì ti ń tọpinpin ìtàn. Ìrí méjì akọni ìrí nínú àwọn akọni tó ti lọ. Ẹgbẹ́ pé òun gangan ni ẹ̀rù jẹ̀jẹ̀. Ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ogun rẹ̀, àwọn ọmọ ogun rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ wá wo ohun tó gbé akọni yìí dìde, kẹ wá wo ohun tó gbé akọni yìí ṣubú. Ẹ wá wo àwọn tó bá lọ sáà, ìhà wo ni wọ́n kọ sí i? Torí pé bọ́ ọba jẹ́ alágbára, bọ́ ọba jẹ́ olóṣèlú, bọ́ ọba jẹ́ olówó, bọ́ ọba jẹ́ ọlọ́rọ̀, bọ́ ọba jẹ́ gbajúmọ̀, bọ́ ọba jẹ́ aláṣẹ iléeṣẹ́, ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o. Torí pé Lájí Àbáàsì ọ̀sọ̀tàn lásán pé kákàgbọ́tàn káfíńtà ibi ò sí pé ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ bẹ́ẹ̀. Mo sì máa ń kìlọ̀ fáwọn ọ̀dọ́, á rí pé jọ mo ti ń pariwo wípé ẹ má sọ̀rọ̀ ayé di irinṣẹ́ olóṣèlú, àbí ìjọ mo ti ń pariwo, ojú mi rí àná, ojú mi rí ìjẹta, ojú mi sì rónìí. Lóòótọ́ o, ojú mi ò tó ọ̀la, àmọ́ mo lè fi àná, ìjẹta, ìjẹrin, mo lè fi díwọ̀n ọ̀la. Mo sì mọ̀ pé ìwà kan náà ní ń bẹ lára àwọn ènìyàn, ìlànà kan náà là ń tẹ̀lé. Báwọn bàbá wa ṣe lo sáà wọn lọ, irú ipa bẹ́ẹ̀ làwọn olóṣèlú ń lò. Ẹni eré ń bẹ́nu àwọn bàbá wa, ẹni ibú ń bẹ́nu wọn. Ọba aré ń bẹ, ọba Abú ń bẹ́nu wọn. Olówó eré ń bẹ, olówó ibú ń bẹ́nu wọn. Olóṣèlú eré ń bẹ, olóṣèlú ibú ń bẹ́nu wọn. Bí àwọn bàbá wa ṣe lo ògbà tiwọn bẹ́ẹ̀ náà ni èyí tó bá wá fẹ́ dìmú wa máa rántí pé ọjọ́ kan ń bẹ o tí náà dilẹ̀ lẹ́yìn àṣìṣù jẹ. Ọjọ́ kan ń bẹ o tó ṣe pé gbogbo tá a kójọ láyé yìí kò ní gbà wálẹ̀ níwájú Ọlọ́run ọba tó dáyé tó dá ọ̀run. Ẹ wá kọ́ ẹ̀kọ́, ẹ tó wá kọ́gbọ́n nínú ìtàn akọni pàtàkì tí mo fẹ́ sọ. Ìtàn akọni wo mo fẹ́ sọ? Iná ni Lákanlẹ̀. Lákanlẹ̀, akọni Lákanlẹ̀, abí nílùú Ọ̀yọ́, ó sì parí sáà rẹ̀ sílùú Ìbàdàn.
Oníkọ̀ọ́jì pàtàn ikùn sì yọ bí arúgbó, agúnyán pupa fàlejò pupa, sálùjó sebẹ̀ pupa fàlejò pupa, ojú ń tàlejò, ojú ń tiẹ́ nínú gbá, ọmọ yọkọ̀tọ̀ níkun àjìbà. Mo kí yín lálẹ́dí Ọ̀yọ́, èmi kí yín lálẹ́dí Ọ̀yọ́ tẹ́ ṣebí.
Tá a bá ń sọ̀rọ̀ ìlú Ìbàdàn, tá a bá ti sọ̀rọ̀ nípa akọni Lákanlẹ̀, àlọ́ lọ́sẹ̀ là ń pa àbí àbọ̀ ọ̀tàn là ń sọ, ìtàn Ìbàdàn ò tí ì kún. Tá a bá sọ̀rọ̀ nípa Ìbàdàn, tá a bá ti sọ̀rọ̀ nípa akọni tó ṣe yí pé ọjàgùn gbanámú, ìtàn Ìbàdàn ò tí ì kún. Tá a bá sọ̀rọ̀ nípa Ìbàdàn, tá a bá ti sọ̀rọ̀ nípa akọni tó lọ́wọ́ nínú fífọ́ orílẹ̀-èdè Òwu jọ̀hún, ìtàn Ìbàdàn ò tí ì kún. Tá a bá sọ̀rọ̀ nípa Ìbàdàn, tá a bá ti sọ̀rọ̀ nípa akọni Lákanlẹ̀ tó lọ sí ogun Ìpẹ́rù nígbà tí àwọn Ìjẹ̀bú ránṣẹ́ pé tí ogun lè mọ́ àwọn ọmọ ogun Ìbàdàn tí wọ́n ránṣẹ́ pé Lákanlẹ̀ Ọ̀tún Kakanfò. Ìtàn Ìbàdàn ò tí ì pé. Tá a bá sọ̀rọ̀ nípa ìdílé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin, tá a bá sọ̀rọ̀ nípa Lákanlẹ̀ àti Olúyẹdùn àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ìtàn Àfọ̀njá gẹ́gbà ó lágbára Ọlọ́run ń sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ká sì yé gbègbèkúgbè ìtọpinpin ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá sí nílùú Ìlọrin, àbáwá tá a bá jẹ́ olùtọpinpin, èyí tí wọ́n ń sọ fún wa ìtàn tó lè da nǹkan rú. Àmẹ́mi olùkọ́ àgbà nígbà mo sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá nìbàdàn, mo dúpẹ́ o, mo tún gbé àwọn aráalé Àfọ̀njá nìbàdàn, àwọn ọmọ Olúyẹdùn, Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdùn, mo gbé wá sórí ètò. Mo jóyàwó èèyàn tó ní pé ọ̀tọ̀ ni a máa pa àlọ́, a sì máa sọ ìtàn tó lè da nǹkan rú, ìtàn àlàáfíà, ìtàn tó ṣe wípé yóò mú ìrẹ́pọ̀ wá ẹnìkan sọ. Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá lọ, Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdùn lọ, àmọ́ lásìkò Olúyẹdùn ilé wa ni akọni pàtàkì Lákanlẹ̀ tí mo fẹ́ sọ ìtàn rẹ̀ yìí ló lo sáà tiẹ̀. Ó lọ sógun Ìpẹ́rù o, táwọn Ẹ̀gbá ti rò pé àwọn kó Ìpẹ́rù. Nígbà tó dé, àwọn Ẹ̀gbá ní kákóòdè kákó Ìpẹ́rù ní bàrùbárù gímú rẹ̀ dé. Lákanlẹ̀, Lákanlẹ̀, akọni tó ju akọni lọ. Mọ̀ ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ èmi olùkọ́ àgbà yìí kọ́kọ́ tọ́ka àwọn ìwé tó ṣe yí pé rírìn nǹkan fẹsẹ̀ lé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wádìí ìjìnlẹ̀ tí mo ṣe, torí pé fún odidi ọdún 4 ni mo tiẹ̀ kọ́kọ́ fi wá àwọn ìran Lákanlẹ̀ ní Ìbàdàn. Àmọ́ mo dúpẹ́ o, mo dúpẹ́ ká tó máa wẹ̀ àpà wá ṣe àwárí ìran Lákanlẹ̀ nìbàdàn. Kò sẹ́ni tó gbúròó ìran Lákanlẹ̀ mọ́, wọn ò sí nínú ìran tí ń jọba nìbàdàn. Àmọ́ pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ ẹgbẹ́ ajagun ilẹ̀ Ìbàdàn, mo dúpẹ́ o lọ́wọ́ olóyè Adéwálé Ìbíkúnlé, alága àwọn ọmọ ẹgbẹ́ jagunjagun ìpìlẹ̀ Ìbàdàn. Wọ́n ṣe wàhálà gbà mọ́ lọ bá wọn pé ó Yẹ ká lè mọlé Lákanlẹ̀ nìbàdàn, níta àti lè rí lè mọ́yẹ̀, ó yẹ ká lè rí lé Lákanlẹ̀. Wọ́n ṣe àwárí rẹ̀ kí n tó parí ètò, lágbára Ọlọ́run, kí n tó parí ìtàn Lákanlẹ̀. Àkọ́kọ́ nínú ìwé tí ìrítẹ́ nǹkan tọ́ka sí iná ẹ̀ ní ìwé Reverend Samuel Johnson lórí ìtàn tí mo fẹ́ sọ ẹ̀já ṣe ní èní. Ìwé Reverend Samuel Johnson ní ìwé tí màá kọ́kọ́ rí tọ́ka sí. Lẹ́yìn náà, ìwé ìtàn Ìbàdàn tí ọba Olúbàdàn IB Akínyẹlé kọ, ẹ̀já ṣe ní èjì. Lẹ́yìn náà, ìwé kẹta ni ìwé ìtàn Ìbàdàn tí Alhaji Lọlá Tọmọrí kọ. Lẹ́yìn yẹn, ìwé ẹlẹ́ẹ̀kẹrin ni ìwé Ìbàdàn The Empire tí Tóyè Ògúnyẹmí kọ. Ìwé ẹlẹ́ẹ̀karùn-ún náà wá ní Ìbàdàn Land and Fact and Figure tí Jídé Fátòkun kọ. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹfà wá ní Ìbà Olúyọ̀lé Ìbàdàn láti ọwọ́ àwọn ẹbí Ìbà Olúyọ̀lé. Ó jẹ́ ìwé mẹ́fà tí mo gbọ̀nwò yẹ́bẹ́yẹ́bẹ́. Lẹ́yìn ìgbà náà, mo tún wá tọpinpin ìtàn, mo wò ó, mo tún lo sàkún bóò ní ìtàn Lákanlẹ̀ ṣe lọ. Torí náà, àlọ́kọ̀lẹ̀ fẹ́ gbọ́ o, ojúlówó ìtàn tó kún fún ìwádìí ìjìnlẹ̀. Ọyẹ ẹjẹ wá wo ti gbòǹgbò ti gbòǹgbò. Ojúlówó ọmọ ìlú Ọ̀yọ́ ìní Lákanlẹ̀. Àwọn míì lè wí pé Lákanlẹ̀, àwọn míì sì lè ní Ọlákanlẹ̀, àmọ́ èyí tó jùjù ní wípé wọ́n pa èrò jẹ púpọ̀ nínú orúkọ rẹ̀. Lákanlẹ̀ Lákanlẹ̀ ni a mọ̀ sí. Ṣùgbọ́n kí ló wá fa tí ọ̀rọ̀ Lákanlẹ̀ fi rí? Lásìkò tí Aláàfin Abíọ́dún tó ń bẹ ní orí ìtẹ́, ìlú rójú lẹ́yìn ìgbà wọn rí lẹ́yìn Basọ̀run Gáà, ilẹ̀ Yorùbá wà lálàáfíà. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ti wá ṣẹlẹ̀ ṣáájú kí Aláàfin Abíọ́dún tó gorí oyè. Ní ìgbà tí ọlá ń gun Basọ̀run Gáà, ó gbé ogun wá sí ìlú Ìlọrin wa. Ẹ̀ ẹjẹ́ á máa dé o, torí pé mo fẹ́ kó yé wa, torí bàbá fẹ́ sọ ìtàn Àfọ̀njá kọ́ba lè yé wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ìjẹ́ ẹ mọ̀ yìí pé Basọ̀run Gáà ńlọ́pa bàbá Àfọ̀njá tí í ṣe baálẹ̀ Ìlọrin nígbà náà? Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní. Àfọ̀njá ń bẹ láyé, ó ń jẹ́ ọmọ ọmọ Basọ̀run Gáà ló ṣekú pa. Ó sá kúrò nílọrin, ó tún ní wọ́n fogun lé lọ pé kí wọ́n lọ gbé orí rẹ̀ wá. Ọ̀rọ̀ ilé ń bẹ nínú Àfọ̀njá. Nígbà Àfọ̀njá wá di baálẹ̀ Ìlọrin tán, kò sí nǹkan míì tí ń bẹ̀bẹ̀ fún òfò ìní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn èèyàn sì jọyọ̀ wáyé pé Àfọ̀njá gan fúnra rẹ̀ nídìí ìyá ọmọ Aláàfin Ọ̀yọ́ ni. Àwọn kan ní rárá pé kò rí bẹ́ẹ̀ yìí pé ó gbé láàfin ni, àmọ́ ìwádìí àti ẹ̀rí tó fojú hàn ni pé nídìí ìyá o, ọmọ Aláàfin Ọ̀yọ́ ìní Àfọ̀njá, nídìí bàbá ọmọ Ládẹrin ni, Ládẹrin náà sì ni ọmọ Ọlá ni lọ́yọ̀ọ́. Ẹ̀dìbẹ̀ mú. Nígbà Àfọ̀njá wá gun tó di Ààrẹ Ọ̀nà Kakanfò tán, Aláàfin Abíọ́dún lọ, ọmọ Aláàfin Abíọ́dún kan kò gorí àpèrè, ìlú bọ́ sọ́wọ́ Aláàfin Àólẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan wá tún ṣẹlẹ̀, ẹ jẹ́ padà sẹ́gbẹ́ kejì. À ń pè ìlú kan ní Àpòmù. Ibi tọ́rọ̀ ti wá bẹ̀rẹ̀ ní. Àwọn Ìjẹ̀bú máa ń wá ná ọjà Àpòmù, Yorùbá wá ná, Òwu wá ná, Ifẹ̀ wá ná, gbogbo àwọn ẹ̀yà nílẹ̀ kú òtún òjíire ni wọ́n wá ná ọjà Àpòmù yìí. Ní ọjà Àpòmù, wọ́n wá ń jí àwọn Ọ̀yọ́, wọ́n ń jí wọn tà lẹ́rú. Aláàfin Abíọ́dún wá ránṣẹ́ lọ bá Olówu wípé wá o, ìwọ lọ bá àwọn Àpòmù tó ń sorílẹ̀ Ifẹ̀, ìwọ lọ bá wọn pààlà o, ó sì súnmọ́ àgbègbè àwọn Ẹ̀gbá àti Ìjẹ̀bú, báńkì wọ́n wà o. Ọba Olówu ó dìde, ó yan àwọn ọmọ ogun, ó fi wọ́n yípo gbogbo ọjà Àpòmù pé èèwọ̀ ni o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ta Ọ̀yọ́, àṣẹ ti wá látọ̀dọ̀ Aláàfin Abíọ́dún, ìfẹ́ ká máa dé o. Ẹ wọ́n pé mo gba ọ̀dọ̀ Ààrẹ Kakanfò Àfọ̀njá wọlé, mo padà sí Àpòmù kí méjì ìjọba lè yé wa. Nígbà orí bẹ́ẹ̀, àlàáfíà jọba, wọn ò ta Ọ̀yọ́ mọ́ lọ́jà Àpòmù títí Aláàfin Abíọ́dún lọ. Nígbà Aláàfin Abíọ́dún wa lọ tán, ìlú bọ́ sọ́wọ́ Aláàfin Àólẹ̀. Aláàfin Àólẹ̀ kò wá sẹ́ni tó gbógun tì ju àwọn ọmọ Aláàfin Abíọ́dún lọ. Àwọn kan ní pé lásìkò ìgbà náà, Aláàfin Àtìbà tọ́wọ́ wá tẹ àgọ́ Ọ̀já tó ń ṣe Ọ̀yọ́ tòní, Ọ̀yọ́ Àtìbà, wọn lásìkò ìgbà náà lọ sá kúrò ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ Ọ̀yọ́. Apá kan sì ní Aláàfin Àtìbà àpà wá gbé nílọrin torí pé mùsùlùmí ni Aláàfin Àtìbà. Àwọn ọmọ rẹ̀ tó kéwú dáadáa bẹ́ẹ̀ ni pé dòní olónìí náà, gbogbo àwọn ọmọ tí ń jẹ, àwọn èèyàn tí ń jẹ Aláàfin nílùú Ọ̀yọ́, mùsùlùmí ni wọ́n. Ká máa ìbáṣepọ̀ tá à ń ṣe o, Aláàfin Àtìbà ó gbé nílùú Ìlọrin, ó sì bá àwọn ìdílé Álímì ṣe dáadáa nílùú Ìlọrin. Tó bá fẹ́ sọ ìtàn Aláàfin Àtìbà àbí bá fẹ́ sọ ìtàn Ṣéhù Álímì ẹ̀ńtọ́ tanná Ìsìláàmù kárí gbogbo ilẹ̀ Yorùbá. Kìí ṣe Ṣéhù Álímì ló mú Ìsìláàmù wọlé Yorùbá, ẹ má sì mí gbọ́ o. Àmọ́ òun ló tanná Ìsìláàmù yípo gbogbo ilẹ̀ Yorùbá. Òun ló jẹ́ kí Ìsìláàmù ó fẹsẹ̀ rinlẹ̀ nílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá di òní olónìí. Ṣéhù Álímì ni ìwádìí ìjìnlẹ̀ ni tí ò rújú. Wọ́n ti ń ṣe Islam káàkiri gbogbo ìlú, wọ́n ti ń ṣe nílọrin, àmọ́ gbòde ó gbé ìlànà Islam dé, ó sì gbalẹ̀ gbogbo ìlú. Àtẹ̀tọ́kẹ́ lọ́dọ̀ àfa Álímì o, àtẹ̀ntí òkè lọ́dọ̀ àfa Álímì, wọ́n gbà pé Álímì ni àfa wa ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó sọ Ìlọrin di Mẹ́kà ilẹ̀ Yorùbá. Tó nígbà wá rí báyìí, wọ́n bá tún bẹ̀rẹ̀ sí ní ta àwọn Ọ̀yọ́ lẹ́rú padà. Déédéé ìgbà náà ìṣẹ̀lẹ̀ kan ti wá ṣẹlẹ̀. Àfọ̀njá ti di Ààrẹ Ọ̀nà Kakanfò. Àfọ̀njá ti wá gbìyẹ́. Tẹ́bálẹ̀ yẹn gbìyẹ́ ni pé èèyàn ti yapa pé ìǹbá yín ṣe mọ́, ìǹsìn yín mọ́, mọ̀ dá dúró. Kò sí nǹkan tó jó orí bẹ́ẹ̀. Ẹ lọ wọnú ìtàn, ẹ rí wípé iná lọ́fàá lónìí. Gbogbo ìgbà tá à ń lo ìlànà ọba ọba ọba, ayé ìjẹkújẹ làwọn ọba ń jẹ nígbà àjọhùn. Iná ìlẹ̀ lòmí sì fẹ́ máa jẹ dòní olónìí, iná fẹ́ máa jẹ dòní. Ìdí nu tá a fi kọ àwọn ìlànà ọba lónìí olónìí. Ibi mọ́tẹ̀ wàá bàjẹ́ dé, alága ìjọba àbílẹ̀, local government chairman, ọlágbára ọláṣẹ ju ọba lọ. Bọ́ba kan ọba jáde nílùú yóò lọ gbàṣẹ lọ́dọ̀ alága àbílẹ̀. Ẹ wo bí tẹ́ bá wọn ọba wa dé, ọmọ ṣe o. Báyìí ni ọ̀rọ̀ ṣe wá rí táfọ̀já wá gbìyẹ́. Nígbà Àfọ̀njá gbìyẹ́ tán, Àfọ̀njá ní ẹ di Ọ̀yọ́ mú, Kẹ́mi náà di ọ̀dọ̀ mi mú. Ìjà bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ogun ìjà wọn ti ń jà. Ṣùgbọ́n èyí tó rí fojú ẹ̀dùn ni wípé ìfẹ́ ta Àfọ̀njá pa ń bẹ lọ́dọ̀ àwọn Aláàfin Ọ̀yọ́ nípa ọ̀rọ̀ lúwéré. Àmọ́ Ọlọ́run kó Àfọ̀njá yọ. Àfọ̀njá bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀. Ó fẹ́ sọ Ìlọrin di orílẹ̀-èdè ńlá olómìnira fún ara rẹ̀. Báyìí ló sì bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀, tó ń gbalẹ̀, tó ń gbalẹ̀. Lásìkò ìgbà náà ni ogun wá tú ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Yorùbá. Àmọ́ déédéé àsìkò ìgbà náà ilé akọni Lákanlẹ̀ àti àwọn ẹkẹgbẹ́ rẹ̀ iná ti ń bá jihadi sùmọ̀mí, wọ́n ti ń ba káàkiri. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, kò wá sí alágbára kankan mọ́ tó lè pàṣẹ nílẹ̀ Yorùbá. Ọlá Ọ̀yọ́ ti ń dínkù, àwọn Ìjẹ̀bú ti ń ta Ọ̀yọ́. Àmọ́ alágbára méjì kan tó wá ń bẹ, Àfọ̀njá ti wá lọ. Lẹ́yìn ìgbà táfọ̀njá kú tán, kò tún sí alágbára dẹ́ndẹ́n kan mọ́ ju Tóyè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́ tó ń ṣe ọmọlẹ́yìn Àfọ̀njá. Baálẹ̀ là ń jẹ nílùú Ògbómọ̀ṣọ́ ńgbà náà, torí pé baálẹ̀ yìí ni máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àfọ̀njá fúnra rẹ̀ baálẹ̀, látòrí baálẹ̀ ló ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mọ́ gbọ́dọ̀ nìkan sọ yìí pé Ìlọrin ò sí lábẹ́ Aláàfin gbà náà. Gbogbo ìlú tẹ́ bá ti ń jẹ Kakanfò pátá, abẹ́ Aláàfin lọ Ọ̀yọ́ ló wà níjọ́un. Gbogbo ìlú tẹ́ bá mo lè ti sọ ọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò fún wa pé olórí ẹ̀ṣọ́ Aláàfin ní jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Olórí ẹni tí ń ṣọ́ Aláàfin ilẹ̀ à ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin Àjàgbó ló sì dálẹ̀. Nígbà tó yè jẹ àti Adégún ọba Oníkòyí, ọba lòun Ìkòyí kan náà. Báyìí wọ́n ṣe wá ránṣẹ́ padà lọ bá Olówu wípé tó Olówu, ó dọwọ́ rẹ o. Wọ́n ti gbọ́ o pé wọ́n ti ń ta àwọn Ọ̀yọ́, wọ́n ti ń tà wọ́n lẹ́rú ní ọjà Pòmù. Àwa dìde o, ọ̀rọ̀ yìí ó dọwọ́ rẹ, mọ́jọ́jú ó tì wá. Nígbà tí Olówu gbọ́, ó gbé ogun dìde. Dípò kó fi wá yan àwọn ẹ̀ṣọ́ bó ti ṣe, ó rí i pé ọlá Ọ̀yọ́ ó ti dínkù, torí pé láti ìgbà ayé Aláàfin Ṣàngó ni Òwu ti tẹríba fún Ọ̀yọ́. Aláàfin Àjàká, nígbà tí Aláàfin Ọ̀rànmíyàn lọ tán, Aláàfin Àjàká lọ bọ́ sórí ìtẹ́. Àmọ́ wọ́n yọ Aláàfin Àjàká kúò nítorí wípé Olówu ó ń jẹ gàbáyé lórí, ó ní pé kó tẹríba fóun gẹ́gẹ́ bíi pé òun lòún kù fún ní baba. Ọ̀yọ́ bá ní láéláé Ọ̀yọ́ ò ní gbà. Ìdí nìyẹn fi wá pe Ṣàngó wá, tí Ṣàngó sì ja ogun náà tó sì ṣẹ́ ogun. Àsìkò ìgbà náà ni wọ́n rẹ́yìn Ìbàdàn Lágelú, ọ̀gídì ọ̀rọ̀ bùnmíì nu. Torí ìdí èyí ó gbógun. Nígbà tí ó gbógun, ọkọ̀ rí sí ọ Apòmù, ó fogun fọ́ Apòmù. Olówu bẹ̀rẹ̀ sí ní jagun lọ. Àwọn ìlú wo ló tún gbógun lọ? Ó fogun fọ́ Apòmù, ó fọ́ Ìkirè, Ìkòyí igbó, ilé Ìkòyí tí ń bẹ ní ìta ń pè ní Ìkòyí tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìkirè àtàpòmù náà ní lónìí olónìí. Ó fọ́ ìlú Rán, ilé Olúpọ̀nà, Ìta Àkùn, Ìsẹ́yìn Odò. Báyìí ló sì Gbọ̀ngán Ìwárọ̀. Báyìí ló ṣe jagun, bó ṣe bẹ̀rẹ̀ sí ní fi ogún fún àwọn ìlú yìí lọ́nu. Nígbà gbogbo àwọn ìlú yìí tó fogun fọ́ ìlú tí ń lọ bíi 10.
Nígbà wọn ò kóra wọn, wọ́n padà sí Ilé Ifẹ̀ torí pé orílẹ̀ Ifẹ̀ ni ibi tọ́rọ̀ ti wá dé nìyí. Nígbà tí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ wá gbọ́ Olówu pè wá níjà, ó fogun tú àwọn ìlú wa. Sọ̀wọ́ ọ̀mọ̀ pé orílẹ̀ Ifẹ̀ ni? Ẹ̀yin ọmọ ogun Ifẹ̀, ẹ dìde. Ṣìngúsì olórí ogun ọ̀yá dìde, mo fẹ́ ṣe ogun fún ọ, ogun la mo fẹ́ gbé dìde. Òwú lágbára, ó sì lè jà lóòótọ́, àmọ́jọ́ yẹ wọ́n yí pé Ifẹ̀ náà bẹ̀rù ogun. Báyìí ni Ọ̀ọ̀ni ṣe sígun fún Ṣìngúsì pé kó kọrí sí ilé Òwu, orílẹ̀ Òwu, láti lọ kọ́ Olówu lọ́gbọ́n. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, olúùlú Òwu ìgbà náà, àwọn èèyàn sì ń gbọ́ sí Òwu tó wà ní tó súnmọ́ náà Ìjẹ̀bú Igbó, tẹ̀yẹ̀ lè gba ìlú Apòmù wọlé o, ìpínlẹ̀ Òwu tàbí orílẹ̀ Òwu nǹkan òun o. Olúùlú Òwu, torí ìbẹ́nu àṣàlẹ̀ Yorùbá, wọ́n máa ń gbé olúùlú láti ibìkan bọ́ sí ibìkan. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Olúùlú tá a ti lò ní ìọ̀tún Ọ̀yọ́ ó ti lọ bíi mẹ́ta sí mẹ́rin dáadáa, àwọn kan tẹ̀ ní márùn-ún ní pẹ́lẹ́ karùn-ún la wà yìí. Àmọ́ Ilé Ifẹ̀ wọn ò gbé kó òǹbí tó wà. Àmọ́ Òwu náà wọ́n ti gbé olúùlú Òwu káàkiri bíi mẹ́rin sí márùn-ún. Èyí tó wà kẹ́yìn iná ẹ̀ ní inú Ìbàdàn náà ló wà, láti ibi tí ìdí Ìbàdàn wà lónìí títí fi lọ débi tá à ń pè ní Ìdí Àpẹ́. Gbogbo ẹ̀ máa mọ bẹ̀yẹn o, ibi tí Basọ̀run iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ wà tí èdè gbogbo ọ̀nà mọ́nà tẹ́hùn, orílẹ̀ Òwu, ibẹ̀ ni olúùlú Òwu wà. Torí mo dúpẹ́ o lọ́wọ́ Mọ́gàjí Abíọ́dún Olúgbòde, Alhaji Tẹ̀sìn Abíọ́dún Olúgbòde, bàbá ń gbọ́ mi lọ́wọ́ nílùú London báyìí. Àjọṣe àwárí ojúlówó ẹ̀wọ̀n Olówu ìgbà náà, alùgbà àgbà náà la fi mọ̀ yí pé lóòótọ́ làwọn náà gbà pé olùkọ́ àgbà ìwádìí ìjìnlẹ̀ ló ń ṣe lóòótọ́, torí pé ẹ̀wọ̀n yìí fún nǹkan bíi 50 ọdún ni o sí 100 ọdún ni ọ̀nbẹ́nu tẹ̀ ní àwọn èèyàn. Mo sì ń tẹnu mọ́ fún ẹ pẹ́sẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àkọọ́lẹ̀ àti ìwádìí tí mo ti ṣe, agbègbè ibi tí orílẹ̀ Òwu yìí wà ní tí wọ́n fi ègún lé pẹ́lẹ̀ kankan ò gbọ́dọ̀ tẹ̀ mọ́. Alẹ́ gbọ́ nǹkan nínú ìtàn tí mo ń sọ yìí. Ọ̀ní wá wòye pé Ṣìngúsì èyí tó fi àwọn ọmọ ogun lámì ìsọwọ́ sí ọ. Báyìí ló ṣe gbé alọ́dẹ lóko, ó gbé dìde. Bẹ́ẹ̀ sì ni gbogbo olú àti Ọ̀kánsà wọ́n fi orílẹ̀ ọ̀nà Òwu. Wọ́n wá pàgọ́ síbi kan tá à ń pè ní Dárí Àgbọ̀n. Ibẹ̀ wọ́n pàgọ́ sí, wọ́n jókòó lórí oko yìí. Oko yìí súnmọ́ ìlú kan tá à ń pè ní Olúpànà. Olúpànà ẹni Balógun Ìbàdàn àkọ́kọ́ Ọ̀dẹ́rìnlọ, ibẹ̀ ló ti wá. Ìtàn Olúpànà gan ń bọ̀ o, ìtàn Olúpànà ń bọ̀, ìtàn Balógun Ọ̀dẹ́rìnlọ ọmọ Olúpànà gan sì ń bọ̀. Tó di ẹ bá dé Ìbàdàn lónìí, tẹ́ bá ti dé ilé ńlá Mọ̀pó ní Mọ̀pó ní ọjà àbá nìbàdàn, èrè Ọ̀dẹ́rìnlọ lẹ́ẹ̀rí tí ẹyẹ kan ń bẹ ní èjìká rẹ̀, Balógun Ìbàdàn àkọ́kọ́, èrè Ọ̀dẹ́rìnlọ. Ẹ̀yìn Mọ̀pó ń sì nílé Balógun Ọ̀dẹ́rìnlọ wà. Nígbà wọn wá pàgọ́ bẹ́ẹ̀, wọ́n tún kú òun bẹ́ẹ̀, wọ́n wá lọ síbi kan tá à ń pè ní Sífírí. Ibẹ̀ ní odò Ọ̀ṣun àti odò Ọba, ibẹ̀ ló ti pàdé. Nígbà tó Òwu gbọ́, Òwu wòye pé àwa ẹnìkan tó lè tí igun sí Òwu lẹ́yìn Ọ̀yọ́, Ifẹ̀, Olówu fún rẹ̀ ló légun, torí pé ń gbà gbogbo àwọn ọba wọn máa ń jagun ni. Nígbà òdi ayé Aláàfin Àtìbà ni wọ́n ṣe ìpàdé pé ọba kankan ò gbọ́dọ̀ lógun mọ́ nílẹ̀ Yorùbá, baálẹ̀ kankan ò sì gbọ́dọ̀ lógun mọ́, kí àwọn ọba àtàwọn baálẹ̀ ọmọ mójútó àtòlú, àwọn Basọ̀run àtàwọn balógun ìlú kọ̀ọ̀kan kí wọ́n máa mójútó ètò ogun. Onídìí tó fà ìjọ tọ́rọ̀ bá dé bá fẹ́ sọ̀tà Aláàfin Àtìbà. Báyìí ni Òwu ṣe pàdé wọn tí ìjà ńlá sì bẹ̀rẹ̀. Ní àsìkò ìgbà náà kò tí ì sí ìbọn, àdá ńlá ni àwọn Òwu máa ń lò. Àdá yìí fẹ̀ dáadáa. Àwọn Ifẹ̀ àwọn náà ń lo àdá, wọ́n sì ń lo ọfà. Òwu náà ń lo ọfà, àmọ́ Òwu mọ àdá lò ju ẹnikẹ́ni lọ nílẹ̀ Yorùbá. Nígbà wọ́n pàdé, ọwọ́ sọ́wọ́ ni, kìí ṣe yí pé àyìnbọn síra wa lọ́ọ̀kan. Òwu fọjà jẹ Ifẹ̀ o tó ń togun wọn. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ rẹ̀ Samuel Johnson, wọ́n ní agbára káká la fi rí i pé èèyàn 200 nínú àwọn Ifẹ̀ tó wá ogun náà fi mórí bọ́. Ìtìjú ọ̀wá jẹ́ wọ́n lè lọ lé. Olúwo wá gbà wọ́n nímọ̀ràn yìí pé ẹ lọ sí Adúbíẹyẹ, ẹ lọ pàgọ́ bẹ̀ kẹ́ ṣàtìpó bẹ̀. Ọdọ́gbọ́n ṣe àtìlẹ́yìn abẹ́nú fún wọn nítorí pé wọ́n jọ yé wa yìí pé Olúwo gangan jowú àwọn Òwu, ó sì bẹ̀rù Òwu. Wọ́n jọ fẹ́ẹ́ jọ pààlà. Tàbá kò ní orílẹ̀ Òwu ńgbà náà, Ẹrùnmú ara ìlú Òwu ni, Lálùpọ̀n ara ìlú Òwu ni. Ògbùró nìkan ìní ẹsẹ̀ ìlú Òwu. Ògbùró Ilé Ifẹ̀ ló sì ti wá. Tàbá ti wá kúrò ní Ògbùró ńlá sọdọ̀ odò ọba àbọ̀ sí orílẹ̀ Ìwónú. Ń jẹ́ pé Ògbùró ìní ń bẹ láàrin orílẹ̀ Òwu àti orílẹ̀ Ìwó ńgbà náà. Ògbùró yìí sì fara mọ́ Òwu lápá kan, ó tún fara mọ́ Ìwó lápá kan, torí pé Ìwó gangan tó tẹ Ìwó Ifẹ̀ ló náà. Ìfẹ́ ká máa dé o kọba lè níyànjú. Tó nígbà wá rí bẹ́ẹ̀, wọ́n wá wà ń bẹ́ẹ̀ tí wọn ò rógun jà, tí wọn ò sì lè lọlé, ìtìjú òjé wọn lè lọlé. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀, odidi ọdún 5 ni àwọn ọmọ ogun Ifẹ̀ lábẹ́ àkóso Sìngúnsì ni wọ́n lò ní Adúbíẹyẹ. Àwọn kan ní Adúbíẹyẹ yìí, ibẹ̀ la pè ní Ògúndìgbàró lónìí, ibi tí odò Ọ̀ṣun àti Ọba ti pàdé. Wọ́n ní ibẹ̀ là ń pè lógúndìgbàró. Pé kí ọ bàbá mi tẹlúwa, ibì kan bẹ ní Ògúndìgbàró tó bá fẹ́ sọ nǹkan àmì nílẹ̀ Yorùbá, ibẹ̀ láti mọ̀ pé nǹkan nǹkan ju nǹkan lọ. Ògúndìgbàró yìí wọ́n lọ dẹni, wọ́n náà lọ sọ ọba Ìwó àkọ́kọ́. Wọ́n ní àmọ́ nkàkà kó kú, ó wá di ọ̀tá. Ọ̀tá ni pé òkúta ńlá. Ṣùgbọ́n nǹkan kan tí tó jẹ́ ìyàlẹ́nu ń bẹ̀ ni wípé bẹ́ẹ̀ yẹn bá fọwọ́ kan igbá ìyá rẹ̀, yóò rí i pé mí ibi tọ́rọ̀ ti wá lẹ́nu. Kódà ìjọ tí bàbá mi lọ, torí gbà tí ọba Olúwo ni wọ́n gbé abo rẹ̀ tí ń bẹ wájú ààfin kí wọ́n gbé padà síbẹ̀ káwọn sọ níbi ìgbafẹ́, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n ń gbègbè kúgbé nígbà náà. Nígbà bàbá mi Olúwo náà lọ tí wọ́n gbé e débẹ̀, tí wọ́n fọ́ kàn, bàbá sáwọ́. Àmúgbà bàbá mi tá ò dá sọ́wọ́ tó jẹ́ pé wà líyọ̀ Ọlọ́run ló ọgbà mú padà pé odidi ọ̀rọ̀ bòmíì nu, odidi ọ̀rọ̀ bòmíì nu. Lẹ́yìn ìgbà tí àwọn Ifẹ̀ wà ní Adúbíẹyẹ yìí, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ní ọjà Pòmù. Ọjà Pòmù wọ́n ti ń bá káràkátà lọ lẹ́yìn ọdún 5. Arákùnrin kan wá láti ilẹ̀ Ìjẹ̀bú, ó wá ra ata lọ́wọ́ Òwu. Nígbà wá gbé ata délé, àwọn kan ní ata ni, àwọn kan ní ata re ni. Nígbà ó gbèdélé tí ó tún wọ̀n, ó rí i pé kò pé. Òwú lù mí jìbìtì. Nígbà wá di ọjà ọjọ́ 5 àbọ́jọ́ 9 ni ó wá padà wá. Ata tó tà fún mi ò pé, ata tèmi tà fún ọ pé tó o ti gbé lọ lébọ̀ ní ìṣèmọ̀ pé o ti bùúlẹ̀ tẹ̀sí mọ̀ pé ẹ̀fọ́ríjì mi ẹ̀ fáwọn bàbá wa lẹ̀ Ìjẹ̀bú wọn mojú owó. Nígbà ó rí bẹ́ẹ̀, ọba di fanfa, ìjà bá ṣẹlẹ̀ lọ́jà. Àwọn Òwu bá tún gbèsè wọn dé, wọ́n kó àdá jáde. Ẹ̀mí àti dúkìá ó ṣòfò. Nígbà táwọn Ìjẹ̀bú padà délé, tààràtààrà ọ̀dọ̀ bàbá wa Àwùjalẹ̀ Ìjẹ̀bú wọn lọ. Àwùjalẹ̀ gbà wá o, Òwu ló délé yìí wò, wọ́n gba bá dúkìá wa jẹ́, wọ́n fẹ̀mí ṣòfò. Àwùjalẹ̀ ní Òwu. Àsìkò tó tí ń jẹ́ ó yé Òwu yí pé bí nẹni wọn ọba sọ ni nà wọ́n nẹni ọlọ́ba, wọ́n ti wá nẹni ọlọ́ba ní ìsín o. Ìkọlọ́ba Ìjẹ̀bú, ọmọ ogun Ìjẹ̀bú, ẹ dìde, mo fi Òwu jìyín. Báyìí ni Àwùjalẹ̀ sì ṣẹ́gun fún Òwu. Ìfẹ́ ká máa dé o, ẹni pé ìtakọni lákànlẹ̀ mo fẹ́ sọ o. Ìpìlẹ̀ ọ̀rọ̀ rèé, ìpìlẹ̀ ọ̀rọ̀ rèé, ìpìlẹ̀ tó fa dídá sílẹ̀ ìlú Ìbàdàn ní, ìpìlẹ̀ tó fa dídá sílẹ̀ ìlú Abẹ́òkúta rèé, ìpìlẹ̀ ọ̀rọ̀ rèé, ìpìlẹ̀ tó sì fa tí ọmọ Àfọ̀njá Olúyẹdùn tó fi di Ààrẹ Ọ̀nà Kakanfò sílùú Ìbàdàn rèé, tílé rẹ̀ sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí Jímọ̀ ọjà àbálẹ̀ ìlú Ìbàdàn dòní olónìí. Ìjọba lọ sọ́dọ̀ bàbá yìí. Bàbá yìí láwọn àwọn ọ̀bólíròyìn kankan sọ̀rọ̀ mọ́. Mo wá ní bàbá o, Lájí Abbas lórúkọ mi o, láti Mọ́tàlá mo ti wá nílùú Ìbàdàn. Ah, bàbá ní ẹ́ ọmọ bàbá Mọ́tàlá ní ọ̀nà àfi sọ pé káfọ́ kọ́ lélẹ̀ dọ́mọ o, káfọ́ kọ́ lélẹ̀ dọ́mọ. Ah, bàbá ní kìí ṣe bíi tiyín o, kìí ṣe bíi ti bàbá rẹ. Ó lé ní 30 ọdún tí mo fi kírun lẹ́yìn bàbá rẹ. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé ó kọ́ re kí òbí ó fowó kọ́ re lẹ̀ ọ̀sẹ̀ ju kó fi owó lẹ̀ lọ. Ah, mo dúpẹ́ tí bàbá mi fi lẹ̀ fún mi. Àkókò mọ̀ tí ń lọ ẹ̀ bóyá sáà ní sí ojú òpó lẹ̀ àbí ká sì tẹ̀síwájú díẹ̀, jẹ̀ǹbà débì kan díẹ̀ náà. Nígbà wá rí báyìí, Ìjẹ̀bú kò bọn ogun ìlà tí kọ́kọ́ lo ìbọn nílẹ̀ Yorùbá torí wípé kò sí ìbọn rárá lásìkò ìgbà náà. Báyìí ni Ìjẹ̀bú ṣe kóbọn tọ́ra àwọn súnmọ́ àwọn òyìnbó, wọ́n sì forí lé ọ̀nà Òwu. Nígbà tí Olúwo wá gbọ́ pé àwọn Ìjẹ̀bú ti ń gbé ogun bọ̀, ọwọ́ aránṣẹ́ lọ bá sì gùsì tí ń bẹ ní àgọ́ Adúbíẹyẹ pẹ̀tọ́ ránṣẹ́ padà lọ sílé Ifẹ̀, bóyá orí àbá yìí ṣẹ́fẹ̀ bá lè pawọ́pọ̀ pẹ̀lú àwọn Ìjẹ̀bú tí Ọọ̀ni bá fi ọmọ ogun púpọ̀ ránṣẹ́, ẹ lè ṣẹ́gun Òwu. Báyìí ni wọ́n ṣe gbé Ọ̀pọ̀lọpọ̀ ogun dìde lábẹ́ àkóso Mọ́yẹ̀ Okùn Adé. Ṣìgúsì náà sì lé lórí ogun o, ọ̀yá ẹ̀kọ́ ọmọ ogun lọ fún un. Apá kan yẹn ní pé ọmọ ogun lọ́nà 5,000, apá kan ní ọmọ ogun 3,000 ni. Ìjẹ̀bú tí ń bọ̀ fúnra ara wọn, wọ́n kó ọmọ ogun tó tó 10,000 wá ká máa fẹ̀mí dé o. Nígbà báyìí ni ìjà tí Òwu gbọ́, Olówù òjókòó ó kó ogun, wọ́n pàdé wọn, àmọ́ kò rí bíi ti tẹ́lẹ̀ torí wípé ìbọn ń bẹ lọ́wọ́ àwọn Ìjẹ̀bú, àtọ̀ọ̀kan wọn ti ń ta wọ́n ń bọn pàù pàù tí wọ́n sì ń ré. Ní ogun àkọ́kọ́, àwọn akọni Òwu tó lé ní 40 tó jẹ́ àwọn akíkanjú ni wọ́n mú balẹ̀ láwọn tó légun. Wọ́n tún jà míì, wọ́n tún lé wọn balẹ̀, wọ́n wá ń lé Òwu, wọ́n ń lé Òwu, wọ́n ń lé Òwu, wọ́n ń lé Òwu. Báyìí nífẹ̀ẹ́ náà ṣe dé tẹ́ kún wọn lọ́wọ́, wọ́n wá lé Òwu padà sínú odi ìlú wọn. Ìta máa ń pè lódi láyé ìjọ́, ó tún máa ń ní yàrá. Àkọ́kọ́ yàrá ni kòtò ńlá kan tá a gbẹ́, yóò jìn tó ṣe wípé ó lè jì tó ẹsẹ̀ bàtà lọ́nà 20, tó pé téèyàn bá já síbẹ̀ èèyàn ò ní lè jáde o, kódà èèyàn dá lápá. Lẹ́yìn ìgbà náà yóò wá fẹ̀, wọ́n lè sèmí tí ó fẹ̀ ní ìwọ̀n ẹsẹ̀ bàtà bíi 6 sí 11. Èmi àmọ́ fẹ̀ jù bẹ́ẹ̀ lọ pé ẹṣin gan ò ní lè fò ó. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wàá mọ odi ńlá yípo òlú. Àṣẹ́kùbọ̀ odi Òwu, mo sì rí, mo ya àwòrán rẹ̀ lágbára Ọlọ́run bá tásìkò á fi sórí afẹ́fẹ́ fún wa. Báyìí ni wọ́n ṣe lé Òwu dé inú odi Òwu. Olówu wá wòye pé níbo làwọn fẹ́ lọ? Wọ́n wá ń pè tán wá rí wípé ìbọn ni àwọn Ìjẹ̀bú gbójúlé, kìí ṣe pé bẹ́ẹ̀ lẹ́wọ̀n ṣe lè mú àwọn. Olówù wá wòye pé kí làwọn ó ṣe. Ní gbogbo ògbà àwọn tí Òwu bá pa àlà làwọn Ẹ̀gbá. Bí Ifẹ̀ àti Ìjẹ̀bú ṣe pawọ́pọ̀, ó yẹ kí àwọn Ẹ̀gbá kó bá wọn pawọ́pọ̀. Ibì kan bẹ ní Ìbàdàn, a máa pè ní Ìdí Ògùngùn. Gbogbo àtàbá ti dé ìlú Ìbàdàn, tá a bá mọ ibi tí ọgbà NTA Ìbàdàn wà, ibẹ̀ ní jẹ́ ààlà Òwu àti Ẹ̀gbá. Tàbá kúrò ní géètì, tàbá lọ sí Òjé, odidi ìlú ní Òjé láyé ìjọ́un. Yémẹ́tú odidi ìlú ni, Ìbàdàn odidi ìlú ni, Ìjókòdó Ọ̀jọ́, gbogbo àwọn tí mò ń dákọ̀ ìlú Ẹ̀gbá ni níjọ́un. Àwọn jọ pààlà, ó yẹ kí àwọn Ẹ̀gbá kó kó àwọn Òwu lọ́wọ́, àmọ́ kábàá lè mọ bí ìkórìíra àwọn èèyàn ṣe rí sí Òwu. Ẹ̀gbá òkun wọn lọ́wọ́, wọn ń wò wọ́n ràn ni pé ó bá lè bàjẹ́ fún wọn kó bàjẹ́ fún wọn. Wọ́n ti gbàgbé pé oyè tó kara àwọ̀ ọ̀ ń bọ̀ wá kara ẹ̀dẹ. Tó níjọ́ mẹ́jọ, ìjẹ́ Òwu ọ̀sẹ́gun, ìjẹ́ wọ́n fọ́lù Òwu, kí ló ṣẹlẹ̀? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ẹ jẹ́ n fi ojú òpó lẹ̀. Tó mo dúpẹ́ o, à ń ṣètò lọ́nà ní Ọmọtọ́lá ní Festus náà wọlé sórí ètò. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá. Ẹ rí bí mo ṣe sọ o, ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ àwọn aláṣẹ wa, torí pé ìtàn ké ètò tó ṣe pé ìnáni lówó, ó náni ní wàhálà ni. Kìí ṣe tẹ́nìkan lè dá ṣe. Mo máa ń sọ, mo sì ti ń sọ lọ́jọ́ tó ti pẹ́, kìí ṣe tẹ́nìkan sì lè dá ṣe. Ẹ rí i pé mo máa ń pariwo àwọn kan tẹ́ ń ṣe alátìlẹyìn wa. Torí ẹ̀ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, bóyá ẹ fẹ́ polówó ọjà ni, àbẹ́ ẹ fẹ́ máa ṣe alátìlẹyìn fún lílọ bíbọ̀, tẹ́ bá fẹ́ kí ètò Orísun kó dúró, òkè lọ́tẹ́ fi pè mí ní 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888 8 mẹ́ta. Láti ẹ máa kàn sí mi lórí WhatsApp pẹ̀lú ìbéèrè ni o, àbẹ́fẹ́ máa gba ìtàn lórí WhatsApp, òkè lọ́tẹ́ fi kàn sí mi lórí WhatsApp ní 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432. Bákan náà ẹ sì lè kàn sí mi lórí Facebook Ìtàn Yorùbá. Ẹ lè fi òkè ẹ̀rọ tí mo pè fún WhatsApp, ẹ lè fi kàn sí mi lórí Facebook. Mo dúpẹ́ o lọ́wọ́ Ọláyínká Àlàbí. Bákan náà ni mo sì dúpẹ́ lọ́wọ́ Mustapha Kadija tó ṣe pé òun lọ lọ́wọ́ ọdọ́ mi tí bá mi tẹ̀ pínpín tẹ́ fi ń gbọ́ mi dáadáa. Tó títí ọjọ́ mẹ́jọ tá a pàdé nínú apá kejì ìtàn akọni Lákanlẹ̀, lórúkọ Alhaji Mustapha Lukman, mo fi kí bàbá wa Emir ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù. Èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ọjọ́ mẹ́jọ tá a tún pàdé. Ire o.
Bánàdà òjò bí nílùú wà mí ká ọ̀.